Ẹ̀yin ará Ọ̀yọ́ sì torí ìwọ́jú mi, èmi ò jù ọ́. Ẹ torí àjẹ àmú, wọ́n sì bọ́ aṣọ àpọ́nlé kúrò lára Aláàfin, inú yín sì ń dùn. Àmọ́ gbùngbùn ní kọ́yọ̀ Mèsì dáadé. Gbígbà wọn náà la torí ẹ̀ sọ pé ká máa jẹ́ bàbá fún wa, àmọ́ àbùkù ní ká dáadé, kọ́yọ̀ Mèsì dáadé àbùkù ni. Ẹ wá sọ nǹkan ẹyọ kan téèyàn lè ní lọ́yọ̀ọ́ tínú rẹ̀ ọmọ dùn pé á àwa la ní eléyìí, ẹyọ kan tá a ní òtí ń sa láàfin, wọ́n tún fẹ́ sọ́dẹ ní àbùkù nínú gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ sì ń dùn. Ẹnígbà tí ọba o àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n fẹ́ sọ̀kalẹ̀ tán, wọ́n pìtàn rẹ̀ lójú ọmọ tí yín náà pẹ́ ti dó yẹ̀yẹ́. Ẹ ṣàánú àwọn ọmọ táwa náà fẹ́ bí ọ yóò ní ìmọ̀.
La ilaha illallah.
Ilé iṣẹ́ tó lè la èèyàn 100,000 kò sí, èèyàn 100 kò sí lọ́yọ̀ọ́. Ilé iṣẹ́ tó lè la èèyàn 50 kò sí lọ́yọ̀ọ́. Olówó kan tó lè la èèyàn kan lọ́yọ̀ọ́ yàtọ̀ sí kọ́dà níyàn kó ń fẹ́ mú yẹn sìn kò sí lọ́yọ̀ọ́. Ẹ̀sọ́ ẹni tí ẹnìkan ṣàánú lọ́yọ̀ọ́ tó ṣàánú rẹ̀ parí tí èsì pàníyàn kọ́ fẹ́ mú sìn. Mo ní kí láǹfààní wúmúrá láì lásọ rẹ lọ́rùn. Èèyàn méjì mo fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ bá Ọ̀yọ́ sọ̀rọ̀, mo sì fẹ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Ẹ dákun, ẹ sì torí ìwọ́jú mi èmi ò jù ọ́, ẹ sì bọ́ aṣọ àpọ́nlé kúrò lára Ọ̀yọ́. TV wo ló kárọ̀ tí mo ń sọ yìí? Wọ́n ègé ọ̀rọ̀ tèmi o, wọ́n tayọ ẹ lọ pé wá kọ́ wá tún tọ́ sọsọ o. Níbi téèyàn ti sọ̀rọ̀ kó díjọ́ kejì àti sọ́ńbẹ̀. Ibi téèyàn ti sọ̀rọ̀ kó tún rí mi sọmọ́ àti sọ́ńbẹ̀. Ojú àwọn tí wọ́n ṣẹ́jú wáyàn la láti fi yàn ṣẹ̀sìn lójú ẹsẹ̀. Lọ́jọ́ tí wọ́n ń ṣe ọdún kan àbáwá àgbà Aláàfin aṣọ kìí ṣe pé wọn ò ní nǹkan kan ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n gbogbo mẹ́wàá náà pátápátá ànájú bí ju gbogbo ẹ lọ.
Sallallahu alayhi wa sallam.
Mo èsì ọ̀rọ̀ tèmi o.
Ìní àwọn títà níjà àtà.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run kó Ọ̀yọ́ lé lọ́wọ́ lánàá lónìí, tẹ́yìn bá fara mọ́ àjẹ́ àmú lásán, ẹ̀ sì ṣàánú àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn. Ẹ̀ sì ṣàánú àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn. Nígbà tá a wà ń kéékèèké, inú wa máa dùn gbogbo bíkíbi tá a bá dé pé èmi ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ ó máa ti bà. Kódà lẹ́nu òní yìí náà, gbogbo bí a bá dé a máa sọ pé gbogbo nǹkan la ní, a ní Aláàfin. Ẹ̀yin ará Ọ̀yọ́ sì torí ìwọ́jú mi, èmi ò jù ọ́, ẹ torí àjẹ àmú, wọ́n sì bọ́ aṣọ àpọ́nlé kúrò lára Aláàfin, inú yín sì ń dùn.
La ilaha illallah.
Inú yín sì ń dùn. Gbogbo wa mọ̀ lọ, á mọ̀ lọ jábọ̀. Irú ẹ̀ṣẹ̀ wo lọ́sẹ̀ yìí tó tó bá wọn? Ìsáásálà mọ́ọ́lá lè má rí ìfàwọ́ sàlì bólówó ẹrú bá ti yẹpẹrẹ, ẹrú rẹ̀ náà ti kàbùkù. Gbogbo ẹni tí bá ń wò pé alápọ̀nlé lòun pẹ̀lú ìka Aláàfin lábùkù, ẹ sọ fún wípé ń wo rẹ̀ lálápọ̀nlé ni olókàbùkù láyé, àfi tí ó bá yọ ọkọ rẹ̀ kó ló kọ ọmọ Ọ̀yọ́ lókù.
La ilaha illallah.
Àfi tí ó bá yọ kúrò lókù. Lóòótọ́ kò dáa fún wa, ilé wo òpé méjì. A sì takára kan ní pẹ̀lú mọ́tò méjì ọ̀gbára wọn lọ́gbà wa. Ẹyọ kan tó tún kù gan náà kọjú ẹ ti ẹrọ mi náà ni. Àmọ́ jẹ́ àmúkọ́là wa ní ìdìmọ́ kí la fẹ́ dà lọ́la ni. Ẹ má wàá fi àjẹ́ àmú gbogbo ẹ̀yin àbá wa yìí. Ẹ dákun, ẹ má wo ti àjẹ́ àmú. A ti gbà wípé gbogbo yín ti lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àgbà pàwà yìí náà ti ń lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ẹ̀sánú tiwa pa àti ga tó yín lọ́rùn. Ẹ̀sánú àwọn ọmọ táwa náà fẹ́ bí ọ yóò ní ìmọ̀.
La ilaha illallah.
Ẹ̀sánú ọmọ tá a fẹ́ bí. Ẹ sọ Mi ta ní ilé iṣẹ́ tó lè la èèyàn 100,000 kò sí, èèyàn hundred hundred kò sí lọ́yọ̀ọ́. Ilé iṣẹ́ tó lè la èèyàn 50 kò sí lọ́yọ̀ọ́. Olówó kan tó lè síjú àánú wó yàn tíyà ò ní gbẹ̀yàn mọ́ yàtọ̀ sí kó fẹ́ mú yàn sìn kò sí lọ́yọ̀ọ́. Sọ gbọ́ yín dábàá, olówó kan tó lè la èèyàn kan lọ́yọ̀ọ́ yàtọ̀ sí kọ́dà níyàn kó ń fẹ́ mú yàn sìn kò sí lọ́yọ̀ọ́. Ẹ̀sùn ẹni tí ẹnìkan ṣàánú lọ́yọ̀ọ́ tó ṣàánú rẹ̀ parí tí èsì pàníyàn kó fẹ́ mú sìn. Mo ní kí láǹfààní wúmúrá láì lásọ rẹ lọ́rùn? Ẹ̀sùn àǹfààní tó wà bí arán yẹn ní wúmúrá tẹ́ni arán tó ti wúmúrá dé tí màsíìnì rẹ̀ wá ń paná títì ní plọ́ọ̀jì lásán ní jẹ́ ń yà.
La ilaha illallah.
Kò sí lọ́yọ̀ọ́. Mo ní wọ́n ń kó ọ náà lọ wúmúrá lójoojúmọ́, ọ̀ sọ pé ẹ bá ń pààrọ̀ ayé mi. Ẹni tó pààrọ̀ ayé èèyàn ló ṣe èèyàn lóore, kì í ṣẹni tí mú èèyàn lọ wúmúrá ọdọọdún tàṣọ ìyàtọ̀.
Sùn ìyàtọ̀.
Wúmúrá wo làwa lọ? Wọ́n wá sọ nǹkan ẹyọ kan téèyàn lè ní lọ́yọ̀ọ́ tínú rẹ̀ ọmọ dùn pé á àwa la ní eléyìí, ẹyọ kan tá a ní ò ti ń saláàfin, wọ́n tún fẹ́ sọ́dẹ ní àbùkù nínú gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ sì ń dùn. Ẹnígbà tí ọba o àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n fẹ́ sọ̀kalẹ̀ tán, wọ́n pìtàn rẹ̀ lójú ọmọ tí yín náà pẹ́ ti dó yẹ̀yẹ́.
La ilaha illallah.
Wọ́n pìtàn rẹ̀, wọ́n pìtàn rẹ̀. Innamal mar'u hadithun ba'dahu.
Fọkùnrin àdìsá sàdálì máa wà.
Kò sábúrú níbi ká gbé èèyàn ga pẹ̀lú oyè. Sọ bẹ́ẹ̀, kò sí aburú níbi ká gbé èèyàn ga pẹ̀lú oyè.
Kò sábúrú níbi ká gbé ìrẹ́ pẹ̀lú òye.
ìta nídìí Ó lé lógún ọdún, ó lé ní 20 ọdún. Ipò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún àwọn bàbá Sámù lónìí, second class ọba, ó lé lógún ọdún tí wọ́n ti fún Basọ̀run, wọn ò torí ẹ̀dẹ́ ládé.
La ilaha illallah.
Ó lé lógún ọdún tí wọ́n ti fún Basọ̀run, wọn ò torí ẹ̀dẹ́ ládé. Kò wá sábúrú nípa kí dòde ó dádé, kò sábúrú nípa kálájàgbé ó dádé, kò sábúrú bí gbogbo àwọn tọ́jọ́ fẹ́ fún wọn ládé kan dádé. Àmọ́ àbùkù ní kọ́yọ̀ mẹ́sì dádé, àbùkù ni ní fọ́yọ́. Ogún mọ̀pọ̀n bàbá mi ni wọ́n, àní ẹ̀ sì ń tọ́jú mi, àní ẹ̀ sọ mí di bí mo ti dà yìí. Àmọ́ tára wọn bá ti kọ òótọ́, kálukú pín gàrí ẹ̀. Kò sábúrú bí kí wọ́n pín ẹ̀ga. Àgbéga wọn náà lásán ṣàdúrà fún, àgbéga wọn là ń bẹ lọ́hùn fún, àgbéga wọn là ń ṣiṣẹ́ fún, àgbéga wọn náà la torí ẹ̀ sọ pé ká máa jẹ́ bàbá fún wa. Àmọ́ àbùkù ní ká dáadé, kọ́yọ̀ mẹ́sì dáadé, àbùkù ni. Àbùkù ni ó. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Mèsì tẹ́ wà lábẹ́ àwọn Ọ̀yọ́ Mèsì, Àbásámù ó dàdé, àgbà kí ó dàdé. Ókè ẹ̀ǹkùlé ààfin Sàmù, ẹ̀ǹkùlé ààfin àgbà kí àwọn náà ti ṣèjọba sọ́ba náà, wọ́n sì máa pè wọ́n. Òdodo sọ̀rọ̀ sọ. Ẹ̀ bá fẹ́ sòdodo. Òdodo sọ̀rọ̀ sọ. Ẹ̀ bá fẹ́ sòdodo. Ẹ bá dọ̀yọ̀ tẹ́ fẹ́ sọ̀rọ̀, òdodo máa ní ẹ sọ.
Òdodo sọ̀rọ̀ sọ.
Tẹ́